Hello, children.
Hi, headmaster.
Hello, children.
Hi, headmaster.
Where are we now?
We are under a tree.
Do you want me to sing for you?
Yes, headmaster.
Lábẹ́ igi òrombó níbẹ̀ la gbé ń ṣeré wa, inú wa dùn, ara wa yá, lábẹ́ igi òrombó.
Lábẹ́ igi òrombó, níbẹ̀ la gbé ṣeré wa.
Kí lẹ wí?
Inú wa dùn, ara wa yá.
Ẹ́.
Lábẹ́ igi òrombó.
Lábẹ́ igi òrombó níbẹ̀ la gbé ń ṣeré wa, inú wa dùn, ara wa yá, lábẹ́ igi òrombó. Ẹ kọrin.
Lábẹ́ igi òrombó, níbẹ̀ la gbé ṣeré wa. Inú wa dùn, ara wa yá. Lábẹ́ igi òrombó.
Are you happy?
Yes, headmaster.
Are you happy?
Yes, headmaster.
If you are happy and you know, clap your hands. If you are happy and you know, clap your hands. If you are happy and you know, and you really want to show. If you are happy and you know, clap your hands.
If you're happy and you know, clap your hands. If you're happy and you know, clap your hands. If you're happy and you know, and you really want to show. If you're happy and you know, clap your hands.
If you are happy and you know, clap your hands. If you are happy and you know, clap your hands. If you are happy and you know, and you really want to show. If you are happy and you know, clap your hands.
If you're happy and you know, clap your hands. If you're happy and you know, clap your hands. If you're happy and you know, and you really want to show. If you're happy and you know, clap your hands.
We are HAPPY. We are HAPPY. We know we are, we are sure we are. We are HAPPY.
We are HAPPY. We are HAPPY. We know we are, we are sure we are. We are HAPPY.
We are HAPPY. We are HAPPY. We know we are, we are sure we are. We are HAPPY. Happy.
We are HAPPY. We are HAPPY. We know we are, we are sure we are. We are HAPPY.
Clap for yourself, clap for yourselves. Some years ago, when we gathered together like this, suddenly lòjò bá ṣú. Do you know what we did?
No, headmaster.
We started singing a song. Rain, rain, go away, come again another day. Little children want to play.
Rain, rain, go away, come again another day. Little children want to play.
Rain, rain, go away, come again another day. Little children want to play.
Rain, rain, go away, come again another day. Little children want to play.
Thank you, my children. Ó yá, ẹ jókòó, ẹ jókòó. I gave you assignment yesterday. If you have done yours, raise up your hand. Why did you refuse to do your assignment?
He was playing around throughout yesterday, headmaster.
Is that so? You were playing around where you're supposed to do your assignment. Oya, come out. I will give you 10 stroke of games.
Oh my own, oh my own, when shall I see my home? When shall I see my beautiful home? I will never forget my home.
Oh my own, oh my own, when shall I see my home?
What?
When shall I
Okay. Back to our discussion. You, what do you want to become in the future?
I want to become a soldier.
A soldier?
Yes, a soldier, headmaster.
Good of you. Who else want to become a soldier? Ó yá, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ máa bọ̀ wá síwájú, ẹ máa bọ̀ wá. Okay, stand right and let me sing for you. Àwa sójà kékeré, àwa ń kilẹ̀, akilẹ̀ l'Amẹ́ríkà títí dé London.
Àwa sójà kékeré, àwa ń kilẹ̀, akilẹ̀ l'Amẹ́ríkà títí dé London.
Àwa sójà kékeré, àwa ń kilẹ̀, akilẹ̀ l'Amẹ́ríkà títí dé London.
Àwa sójà kékeré, Àwa ń kilẹ̀, akilẹ̀ l'Amẹ́ríkà títí dé London.
Mi ò gbọ́. I remember when I was a soldier. I remember when I was a soldier. I remember when I was an army. I remember when I was a soldier.
I remember when I was a soldier. I remember when I was a soldier. I remember when I was an army. I remember when I was a soldier.
I remember when I was a soldier. I remember when I was a soldier. I remember when I was an army. I remember when I was a soldier.
I remember when I was a soldier. I remember when I was a soldier. I remember when I was an army. I remember when I was a soldier.
You, what do you want to become?
I want to become a farmer.
A farmer? Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò pé o, kò pé o.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa.
Ẹ kọrin.
Ẹni kò ṣiṣẹ́ á máa jalè.
Ẹ́.
Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò pé o, kò pé o.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò pé o, kò pé o.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa.
Bẹ́ẹ̀ni.
Ẹni kò ṣiṣẹ́ á máa jalè.
Ẹ́.
Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò pé o, kò pé o.
Ẹ káàsán, headmaster. Ẹjọ́ Bọ́lájí ọmọ mi ni mo wá fi sùn yín. Gbogbo ìgbà tí mo bá rán Bọ́lájí níṣẹ́ ni ó máa ń kọṣẹ́ tí mo bá rán. Ó máa ń kọ iṣẹ́ fún mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá wí.
Ń gbọ́, Bọ́lájí, ó bá ń kọ iṣẹ́ fún ìyá rẹ̀. Ẹ̀yin ẹ máa lọ, màá bá wí. Bọ́lájí, come out. Tó bá ti délé, kó máa kọrin fún ìyá rẹ̀ wípé: Ìyá lolùgbọ́wọ́ mi tó ń tọ́jú mi ní kékeré, ẹ̀yìn rẹ̀ ló fi ń pọ́n mi, ìyá kú iṣẹ́ mi. Èmi ò kí ìyá mi kú iṣẹ́ pẹ̀lú tẹríba mọ́lẹ̀. Èmi kò ní kọ́sẹ̀ fún ìyá mi mọ́. Ìyá o, ìyá o, ìyá o.
Ìyá lolùgbọ́wọ́ mi tó tọ́jú mi ní kékeré.
Ẹ kọrin.
Ẹ̀yìn rẹ̀ ló fi pọ́n mi, ìyá kú iṣẹ́ o.
Mi ò gbọ́.
Èmo kí ìyá mi kú iṣẹ́ pẹ̀lú tẹríba mọ́lẹ̀.
Better.
Èmi kò ní kọ́ṣẹ́ fún ìyá mi mọ́. Ìyá o, ìyá o, ìyá o.
Ìyá lolùgbọ́wọ́ mi tó ń tọ́jú mi ní kékeré, ẹ̀yìn rẹ̀ ló fi ń pọ́n mi, ìyá kú iṣẹ́ o.
Èmo kí ìyá mi kú iṣẹ́ pẹ̀lú tẹríba mọ́lẹ̀. Èmi kò ní kọ́sẹ̀ fún ìyá mi mọ́. Ìyá o, ìyá o, ìyá o.
Ìyá lolùgbọ́wọ́ mi tó ń tọ́jú mi ní kékeré. Ẹ̀yìn rẹ̀ ló fi pọ́n mi, ìyá kú iṣẹ́ o. Èmi ò kí ìyá mi kú iṣẹ́ pẹ̀lú tẹríba mọ́lẹ̀. Èmi kò ní kọ́ṣẹ́ fún ìyá mi mọ́. Ìyá o, ìyá o, ìyá o.
Hello, children.
Hi, headmaster.
Hello, children.
Hi, headmaster.
Ẹ máa kàwé yín o.
All right, headmaster.
Ṣé ẹ mọ̀dí tí mo sọ pé kẹ́ ẹ máa kàwé yín?
Kí nìdí rẹ̀, headmaster?
Ìdí ni wípé bàtà yẹn á dún kókó ká, bàtà yẹn á dún kókó ká tí ẹ bá kàwé yín, bàtà yẹn á dún kókó ká.
Bàtà yẹn á dún kókó ká. Bàtà yẹn á dún kókó ká. Tí n bá kàwé mi, bàtà mi á dún kókó ká.
Bàtà yẹn á dún kókó ká, bàtà yẹn á dún kókó ká tí ẹ bá kàwé yín, bàtà yẹn á dún kókó ká.
Bàtà yẹn á dún kókó ká. Bàtà yẹn á dún kókó ká. Tí n bá kàwé mi, bàtà mi á dún kókó ká.
Bàtà rẹ̀ á wọ́ sẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀, bàtà rẹ̀ á wọ́ sẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀ tí ò bá kàwé rẹ̀, bàtà rẹ̀ á wọ́ sẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀.
Bàtà rẹ̀ á wọ́ ṣẹrẹrẹ nílẹ̀. Bàtà rẹ̀ á wọ́ ṣẹrẹrẹ nílẹ̀. Tí ò bá kàwé rẹ̀, bàtà rẹ̀ á wọ́ ṣẹrẹrẹ nílẹ̀.
Bàtà rẹ̀ á wọ́ sẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀, bàtà rẹ̀ á wọ́ sẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀ tó ò bá kàwé rẹ̀, bàtà rẹ̀ á wọ́ sẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀.
Bàtà rẹ̀ á wọ́ ṣẹrẹrẹ nílẹ̀. Bàtà rẹ̀ á wọ́ ṣẹrẹrẹ nílẹ̀. Tí ò bá kàwé rẹ̀, bàtà rẹ̀ á wọ́ ṣẹrẹrẹ nílẹ̀.
Bàtà yín ò ní wọ́ sẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀ o.
Àmín o, headmaster.